Ajá, ajá.
Kí ni o rí? Mo rí ológbò tó ń wò mí. Dog, dog, what do you see? I see cat looking at me. Ológbò, ológbò, kí ni o rí? Mo rí àgùntàn tó ń wò mí. Cat, cat, what do you see? I see sheep looking at me.
Àgùntàn, àgùntàn.
Kí ni o rí? Mo rí tó ń wò mí.
Ewúrẹ́.
Sheep, sheep, what do you see? I see goat looking at me.
Ewúrẹ́, ewúrẹ́.
Ewúrẹ́, kí ni o rí? Mo rí ẹṣin tó ń wò mí. Goat, goat, what do you see? I see horse looking at me. Ẹṣin, ẹṣin, kí ni o rí? Mo rí adìẹ tó ń wò mí. Horse, horse, what do you see? I see hen looking at me.
Adìyẹ, adìyẹ.
Kí ni o rí? Mo rí ẹlẹ́dẹ̀ tó ń wò mí. Hen, hen, what do you see? I see pig looking at me. Ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀, kí ni o rí? Mo rí olùkọ́ tó ń wò mí. Pig, pig, what do you see? I see teacher looking at me.
Olùkọ́, olùkọ́.
Kí ni ẹ rí? Mo rí akẹ́kọ̀ọ́ tó ń wò mí. Teacher, teacher, what do you see? I see students looking at me.
Akẹ́kọ̀ọ́, akẹ́kọ̀ọ́, kí ni ẹ rí?
A rí ajá, a rí àgùntàn, a rí ẹṣin, a rí ẹlẹ́dẹ̀
A rí ológbò, a rí ewúrẹ́, a rí adìyẹ, a rí olùkọ́
tó ń wò wá. Students, what do you see?
Students,
We see dog, we see cat, we see sheep, we see goat, we see horse, we see hen, we see pig, we see teacher looking